Ọwọ́ ọlọ́pàá tẹ ọ̀daràn 16 tí wọ́n ń dí àlàáfíà ìlú lọ́wọ́. Àwọn aláṣẹ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Jigawa ti sọ pé 14 nínú àwọn ọ̀daràn tó ń da àlàáfíà ìlú náà láàmú lọ́wọ́ àwọn ti tẹ̀, táwọn sì máa tó fojú gbogbo wọn balẹ̀-ẹjọ́ láìpẹ́ yìí kí wọ́n lè lọ́ọ́ jìyà ẹ̀ṣẹ̀ wọn. Aláròye gbọ́ pé káàkiri ìgbèríko ìlú náà ni àwọn ọlọ́pàá ọ̀hún ń lọ káàkiri tí wọ́n sì ń fọwọ́ òfin mú gbogbo àwọn ọ̀daràn tí wọ́n bá kófìrí pé iṣẹ́ ọwọ́ wọn ò dáa. Lára àwọn tọ́wọ́ ṣìkún òfin ti tẹ̀ báyìí ni àwọn tó ń já ọ̀kadà gbà, àwọn tó ń já fóònù gbà lọ́wọ́ àwọn aráàlú àtàwọn tó ń ṣòwò ẹrú láàrin ìlú náà. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún, DSP Lawal Shiisu, tó ń ṣàfihàn àwọn ọ̀daràn kọ̀ọ̀kan tọ́wọ́ ti tẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Ẹtì Friday ọjọ́ kẹta oṣù kọkànlá ọdún 2023 yìí ní olú iléeṣẹ́ wọn sọ pé ọ̀gbẹ́ni Muhammad Musa, tí í ṣe ẹni 40 ọdún tó ń gbé lágbègbè Fatori níjọba ìbílẹ̀ Tankanka, ló lọ́ọ́ fẹjọ́ sùn àwọn ọlọ́pàá agbègbè náà lógúnjọ́ oṣù kẹwàá ọdún 2023 yìí pé òun páàkì ọ̀kadà òun sẹ́gbẹ̀ẹ́ báǹkì Polaris tó wà nílùú Gumel, ṣùgbọ́n òun ò padà bá a níbi tóun gbé e sí nígbà tóun máa fi jáde nínú báǹkì náà. Lójú ẹsẹ̀ tá a gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún láti bẹ̀rẹ̀ iṣẹ́, tá a sì fọwọ́ òfin mú ọ̀gbẹ́ni Awalu Idris, ẹni ọdún 32 tó ń gbé lágbègbè Kuna Asaba, àti ọ̀gbẹ́ni Abubakar Lawal Ahmed, ẹni ọdún 22 tó ń gbé lágbègbè Rimi Kebe. Àwọn méjèèjì ti jẹ́wọ́ pé lóòótọ́ làwọn jí ọ̀kadà ọ̀hún gbé níbi tí wọ́n páàkì rẹ̀ sí, gẹ́gẹ́ bálukoro ṣe wí. Alūkkóró ní lẹ́yìn táwọn gba ọ̀kadà ọ̀hún padà lọ́wọ́ àwọn jàgùdà yìí tán làwọn dá a padà fẹ́ni tó ní í. Ní ìparí ọ̀rọ̀ rẹ̀, ó ní àwọn ti bẹ̀rẹ̀ sí ṣèwádìí lórí gbogbo àwọn 16 ọ̀hún, táwọn sì máa tó fojú gbogbo wọn balẹ̀-ẹjọ́ láìpẹ́ yìí. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.